Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín o, ẹ̀yin ìyá mi, bàbá mi, nílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán o. Ẹ̀yin ìyá mi, bàbá mi, títí ẹ máa fi ń gbọ́wọ́ màá nídìí. Bákan náà, ojú tẹ́ fi rí wa kò ní fọ́. Gbogbo ọmọ Yorùbá, ẹ jáde kẹ́ wá tún gbọ́ bó ṣe ń lọ. Ǹjẹ́ ẹ ti gbọ́? Àwọn Afẹ́nifẹ́re ti bínú tán o. Kódà wọ́n ti gbaná jẹ mọ́ bàbá Tinubu lọ́wọ́. Ó ti wá ń clear báyìí, wọ́n ti yarí o. Wọ́n ti yarí mọ́ bàbá Tinubu lọ́wọ́ wípé wá, gbogbo nǹkan ló lè ṣe, kò ṣe bí ti ilẹ̀ Yorùbá. Má gbọ́, o ò lè dán òṣì tó dánwò ní River kó o wá rò bó máa rí dánwò nílẹ̀ Yorùbá kó o jẹ lọ ọ̀dẹ́ èṣí. Àwọn ò ní gbà. Wọ́n ní ní tó bá kọ̀, ní tó bá gbà làwọn máa fi fún o. Àwọn ò ní gbà fún bàbá Tinubu láti gbé ìgbésẹ̀ tí bàbá gbé yẹn. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀, gbogbo bí àwọn Fúlàní, gbogbo bí àwọn darandaran, bí wọ́n ṣe ń torment ilẹ̀ Yorùbá, tí wọ́n ń dalẹ̀ Yorùbá láàmú débi-débi wípé ẹ̀yin náà máa wò ó kí Fúlàní máa wú ẹ̀gẹ́ fún màlúù. Àgbẹ̀ á ṣiṣẹ́ nírètí pé kí iṣu ta, nírètí pé kí ẹ̀gẹ́ yìí jáde. Fúlàní wọ orí oko tí màálù tí màálù, níṣẹ́ ló ń wú ẹ̀gẹ́. Kò ṣe pé àgbẹ̀ ló ń ṣiṣẹ́, Fúlàní ló ń kéré. Ṣé n tá dẹ̀ ṣe máa wèrè? Ṣé bá ṣe lajú lẹ́rẹ̀ẹ́? Gbogbo èyí tó ń lọ nílẹ̀ Yorùbá yìí, ó ti wá di gòbé o, ó ti di sẹ́ẹ̀ kó lórí dorí ẹ̀ mú. Èyí ló wá mú kí bàbá Tinubu gbé ìgbésẹ̀ tó nípọn, torí ìgbésẹ̀ yẹn nípọn, ìgbésẹ̀ yẹn nípọn. Fáǹfààní ìwọ tó bá mọ̀, ǹjẹ́ o ti gbọ́? Bàbá Tinubu ti declare state of emergency ní South West, ìyẹn ńlẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni bàbá, àbí ká sọ pé torí àwọn Afẹ́nifẹ́re gan, wọ́n ti ń yarí mọ́ bàbá Tinubu lọ́wọ́ wípé you must declare ní ṣó ń gbọ́dọ̀ declare state of emergency ní South West. You must declare. A fẹ́ gbọ́ state of emergency nítorí pé the way báwọn aráàlú yìí ṣe ń pa wá kò tẹ́ wa lọ́rùn. Àwọn Afẹ́nifẹ́re ti bínú o, wọ́n ti yarí mọ́ bàbá Tinubu lọ́wọ́. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ẹlòmíì sọ pé àà kí la tí ìbàdí ibi tí bàbá Tinubu tó fi máa sọ pé kí bàbá Tinubu lọ declare state of emergency. Kò lè dùn mí fún wọn. Ṣe lọ́pọ̀lọpọ̀ tó ń sọ̀rọ̀ yẹn, kò lè dùn mí fún wọn. Ìgbà tó jẹ́ pé ọmọ ìyá wọn ò sínú àwọn tó ti pa. Tó bá jẹ́ pé ẹbí ẹ̀kan àbọ̀mọ ìyá ẹ̀kan ń bẹnu àwọn tó ti pa ni, á lè mọ bó ṣe ń rí, á mọ bó ṣe ń rí lára. So ṣe ló ti wá dàbí wípé Fúlàní ló ń darí ìlú. Bẹ́ẹ̀ ni, ó ti dàbí pé Fúlàní ló ń darí ìlú nítorí pé àkọ́kọ́, wọ́n ń gba ransom, wọ́n sọ tax, wọ́n tún gba, wọ́n ń gba ransom, wọ́n dẹ̀ tún gbowó, ìjọba tún fún wọn lówó. Ẹlẹ́gbẹ́ páwọn ló ń darí ìlú nìyẹn. Ṣé àádẹ́ wá lajúlẹ̀ kí wọ́n pa gbogbo ìran Yorùbá run? Àbí ṣé àá lajúlẹ̀ ó dìgbà tí wọ́n bá tó ń run wá ká tó mọ̀ pé àwọn arábì ti gbàjọba? Torí ẹ̀ la ṣe sọ fún yín pé kò sí ọ̀nà Àbújá lọ́rùn ọ̀pẹ àfi torílẹ̀-èdè bá pín. Torí ẹ̀ la fi sọ fún yín pé kò sí nǹkan tó lè mú àlàáfíà borílẹ̀-èdè bí kò ṣe pé kí wọ́n pín. Torí àwọn kan ò lè máa gbádùn kí ẹ̀mí àwọn kan máa lọ sí i, ká ẹ̀mí àwọn kan máa wà nínú ewu, káwọn kan dẹ̀ máa fi ẹ̀mí èèyàn máa fi ṣayọ̀. Ẹ wo, torí ẹ̀ la ṣe parọ́ pé Yorùbá, ẹ jẹ́ á jí lójú oorun. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ á jí, èyí tá a sùn ti tó, èyí tí Fúlàní darí wa ti tó. Yorùbá nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá ò ló jẹ wá lógún. Gẹ́gẹ́ bí ìwọ o, ẹ jọ, kí ni o rò pé ó jẹ́ ọ̀nà àbáyọ fúnlẹ̀ ilẹ̀ Nàìjíríà bí kò ṣe pé kí ní orílẹ̀-èdè pín? Bẹ́ẹ̀ ni o, the only solution to our problem is what? Let everybody go their separate ways, because the government have failed us. Yes, the government have failed us. Even the military sef have already failed us. Nítorí àwọn òṣìṣẹ́ go ò gbádùn ara wọn. Pàápàá jùlọ àwọn ọmọ ogun Nàìjíríà, wọn ò lágbára àti ṣe ètò ààbò. Àkó ó ti wá kọjá agbára wọn. Àwọn Fúlàní ti wá de gbogbo ẹhànnà sí wọn lọ́rùn.
Débi pé wọn ò lè ká wọn mọ́, ti degungun ẹja. Torí tá a ṣe ẹdúró, ṣé àwọn sójà la tún fẹ́ gbójúlé? Nú ẹ jẹ́ sọ̀rọ̀ tó dọ́pọ̀lọpọ̀ mi máa rò pé àkọ́kọ́ àwọn sójà wọ́ bẹ́ẹ̀. Láàrin èmi àti ṣé wọn ti máa fi ojú sójà Nàìjíríà yí ẹ̀rẹ̀? Ẹ̀yin náà wò náà, wọ́n pa àwọn mílítìrì, wọ́n pa àwọn ọmọ ogun Nàìjíríà, wọ́n tún wá yọ kẹ́lẹ́kẹ́lẹ́ pa wọ́n, wọ́n á tún fẹ́ pa wọ́n, wọ́n á tún ṣe fídíò wọn. Àá, ìtìjú ńlá. Àìpẹ́ ìmà ni wọ́n pa àwọn ọmọ ogun Nàìjíríà kan náà tó tún ṣe fídíò ẹ̀ o. Ṣáwọn ńlá fẹ́ sọ pé wọ́n ń bọ̀ wá secure Nàìjíríà, àbí mílítìrì tó jẹ́ pé wọ́n ti ń wọ bẹ̀ lọ, wọ́n ti ń wọ barracks lọ, wọ́n ti lọ pa wọ́n mọ́ bẹ́ẹ̀. Wọ́n ti ń wọ barracks lọ, wọ́n ti ń pa wọ́n mọ́ bẹ́ẹ̀. Ṣáwọn tá a fẹ́ gbójúlé nìyẹn? Torí ẹ̀ la ṣe sọ fún yín pé ẹ wo, the only solution tá a ní lórílẹ̀‐èdè yìí ni wípé ẹ jẹ́ ká pín, ẹ jẹ́ ká pín, kóníkálukú lè lọ, kóníkálukú lè wà lálàáfíà. Ẹ wo Yorùbá Nation. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ gbọ́n tí àwọn ènìyàn sọ. Yorùbá Nation ló lè ṣe òmìnira ilẹ̀ Yorùbá, òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni orílẹ̀-èdè Yorùbá ni a fẹ́, no going back. Bẹ́ẹ̀ ni, lọ́wọ́lọ́wọ́ báyìí, this is getting out of control and ìjọba wa, wọn ò dẹ̀ lè rí ìkankan ṣe sí mọ́. Ọwọ́ wọn gan náà ti bọ́. Ìjọba ò lè rí ìkankan ṣe sí mọ́. Orílẹ̀-èdè Yorùbá is the way out. Bẹ́ẹ̀ ni, is the way out. Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá, òun ló jẹ wá lógún. The only solution tá a ní pé ẹ jẹ́ á pín orílẹ̀-èdè. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ á pín orílẹ̀-èdè kálàáfíà lè jọba, kóníkálukú lè wà ní àlàáfíà, kóníkálukú wà lálàáfíà. Ìyẹn ló máa fẹ́ rọrùn. Torí bí bẹ́ẹ̀ kọ́, àwọn arábí wọn ò ní dẹ́yìn, wọn ò ní dẹ́kun àti yé máa ṣiṣẹ́ láabi, wọn ò ní dẹ́yìn o. Torí ẹ̀ la ṣe pariwo pé Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá, òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ nìkan tún jẹ́ kó yé wa o. Bẹ́ẹ̀, Yorùbá Nation, no going back. Ogun Fúlàní ti dé o. Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ á jí. The earlier the better. Separation is the way out. Bẹ́ẹ̀ ni o, separation is the way out. The only solution sí òmìnira ilẹ̀ Yorùbá ni pé ká pín orílẹ̀-èdè. Ẹ wọ ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ bá mi share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ ẹ́ sójú ẹ̀, ẹ jẹ́ yí àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. La fi ń jẹ́ kó yé yín pé a ó máa bẹ ọ̀ bí ẹni bẹ́ṣu ni o. Atẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà wò. Gbogbo ẹni tó bá máa láò ní dé, òun máa láò ní dé bá. God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè mi o. Ó dàbọ̀.